Wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, mo tún kí yín káàbọ̀ sórí ìkànnì Àràbà Tẹlifíṣọ̀n. Ẹ wo Mr. Ọlá Mike tó ti dé lónìí. Ẹ ti mọ Mr. Ọlá Mike náà, wípé bàbá ẹ̀ máa ń gbá àwọn research kan. Bàbá ẹ̀ tó ti gbé research míì dé, àwọn àṣírí kan tó ti tú, àwọn ọ̀ká kan tó ti fó. Ẹ wo fídíò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ máa rí àwọn nǹkan kan tí Mr. Ọlá tú. Wọ́n tú àwọn àṣírí ìjìnlẹ̀ kan. Ṣé mọ̀ wípé tẹ́ bá rí àwọn fídíò kan tẹ́ ń wò lórí ìkànnì yìí, àwọn ò kàn déédéé gbé fídíò ní fídíò. Àwọn náà fún wa ní permission wípé ẹ máa gbé káwọn èèyàn tún lè máa rí sí i. Mr. Ọlá Mike ló permit wa. Ṣé wá rí fídíò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí? Ah, wọ́n tú àwọn nǹkan kan nípa Tinubu, wọ́n tú àwọn nǹkan kan nípa àwọn èèyàn kan, nípa àwọn olóṣèlú kan, nípa ìrìn àjò Yorùbá, gbogbo ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Fídíò yìí kún sọ́sọ́. Ń tẹ́ ẹ̀kan máa ṣe ni wípé ẹ bá ń share fídíò yìí kó kan gbogbo àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ máa lórí ọ̀fẹ́ láti bá ìkànnì Àràbà pàdé, ẹ mọ́ gbàgbé láti tẹ subscribe button. Tẹ́ ẹ bá ti tẹ̀ tán, ẹ máa rí notification bell kan náà lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ yẹn náà sí, ó wà very very important. Ẹ tẹ́ bá ti wá ṣe yẹn tán, kẹ́ ẹ mọ gbádùn Àràbà lókù. Láì wá dènà pẹnu, láì fàkókò yín ṣòfò, ẹ jẹ́ ń pe Mr. Ọlá Mike wọlé kán tó wá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, kán wá tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tẹ́ ẹ̀ tí ì mọ̀ tẹ́lẹ̀ ni o, kò ń sáwọn èyí tẹ́ ẹ̀ tí mọ̀ tẹ́lẹ̀. Ó yá, Mr. Ọlá Mike.
Ẹ pẹ̀lẹ́ o, gbogbo ojúlówó ọmọ Yorùbá tó bá ń gbọ́ mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Mike Ọlá Ifágúgù ló ń kí yín pé ẹ kú déédé àsìkò yìí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú alẹ́lẹ́, gbogbo àkókò tó bá jẹ́ lọ́dọ̀ tiyín. À ní pẹ́ o, kódà ó lè má pé 30 ṣẹ́jú, kò fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ sí àyè, àmọ́ ó sì ṣeé ṣe kí n sì padà jáde lénìí bí ọwọ́ ọ̀sán sírọ̀lẹ́. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé gbogbo yín látàná lẹ ti ń rẹ́rìn-ín. Ẹ rí fọ́nrán kékeré kan tí mo fi síta tí mò ń sọ̀rọ̀ nípa yìí pé àá ó nídìí tí ọ̀nkú ẹ tí bá sọ pé ọ̀nkú ó ti yé wa, ṣe mọ̀ pé a ti ní àní máa bú wọn, àfẹ́ máa bú wọn. Ọmọ ọ̀sán ló ń kó pọ́npọ́ báyà ẹ̀, àwọn ọmọ ìrankíran, àwọn ọmọ àjọbẹ̀rí tí wọ́n ránṣẹ́ tí wọ́n láwọn ń gbèjà jà ẹ̀, àwọn náà ń kó pọ́npọ́ bá bàbá yẹn, àwọn náà ń ké èbùbà. Gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kí bàbá yẹn ṣẹ̀, ó wà láàrin òun àtọlọ́hun àtòfin. Ìgbà tófin bá tó sọ nǹkan tí bàbá yẹn ṣe látò pé bẹ́ẹ̀. Àwa kọ́ là ń bú bàbá yẹn, àwa kọ́ là ń rí fín. Àwọn tí wọ́n sọra wọn di alágbẹnusọ, tí wọ́n rò pé àwọn máa bú wa, àwọn máa ṣépè fún wa, àbáwọn máa sọ̀sọkúsọ sí wa, àwọn ni wọ́n jẹ́ ká máa bú bàbá yẹn. Àwa mọ ohun tá à ń fẹ́, orí ohun tá à ń fẹ́ la dúró sí, orí Yorùbá Nation la dúró sí, ẹsẹ̀ wa ò sì yẹ ń bẹ̀. Ipa ò rajà, ipa ò tà, ẹnìkankan ò lè fi tipá mọ́ ẹnìkankan láti wá ṣohunkóhun. Béèyàn bá lówó, ó ní sápò ẹ̀, ó ní fáwọn fámìlì ẹ̀ ní, kò ní títí wa mọ́ títí ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sì gbé orí ẹnikẹ́ni nínú tiwa náà rún mú pé àwa náà ò lè ṣolórí. Wọ́n sì gbé orí wa rún mú pé àmọ́ ohun tá a fẹ́, àmọ́wọ́ ọ̀tún wa yàtọ̀ sósì. So èèyàn kan ò lè wá jẹ gàba lé wa lórí pé gbogbo ohun tó ń bá ti sọ dandan àfi kó ṣẹ, pé tá a bá ti gbà ká dàrú, kò sóhun tó ń jọ bẹ́ẹ̀. Àmọ́ ká máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ìròyìn tẹ́ ẹ̀ sanwó fún lọ́fẹ̀ẹ́ lófò la gbé wá fún yín, torí ọ̀pọ̀lọpọ̀ ń bi mí pé àwọn kan tiẹ̀ tí wọ́n ti ń kọ oríṣiríṣi pé àwọn mọ̀ díẹ̀ torí pé orúkọ bẹ́ẹ̀ ni ẹ gbà á, àmọ́ ohun tó so mọ́ ó pọ̀. Èmi ò mú kókó ẹ̀ jáde díẹ̀ fún yín gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò fi bẹ́ẹ̀ sí àkókò. Ẹ mo kí wa káàbọ̀ bá ṣe ń wọlé yìí, ẹ bá mi love, ẹ like, ẹ share, ẹ dẹ̀ má stop láti communicate mi bá ṣe ń bá ètò yìí lọ. Ẹ máa kọ bó bá ṣe ń rí lọ́kàn yín síbẹ̀, ẹ máa send oríṣiríṣi emoji, inú mi máa dùn, màá fẹ́ràn ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Àmọ́ ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká kọ national anthem wa ná.
Àwa ní ìmọ́lẹ̀ àti ògo adúláwọ̀. Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ má bá mi love, kẹ like, kẹ dẹ̀ share. Ẹ pè àwọn ọ̀rẹ́ wa, ẹ pè àwọn olólùfẹ́ wa. Ẹni mi nígbà yín lákòókò, kódà ó lè má pe 30 ṣẹ́jú. Àkànṣáré yànnàná ọ̀rọ̀ yẹn kó lè yé gbogbo wa, ká mọ ibi tí wọ́n ti ń bọ̀ àti ibi tí wọ́n ń lọ. Bẹ́ẹ̀ ni, ẹ sáré bá mi pe àwọn ọ̀rẹ́ wa, àwọn olólùfẹ́ wa, ẹni kí wọ́n tètè bọ́ síbi ká sáré sọ. Ẹ pé àwọn tí ò fẹ́ràn wa, bẹ́mi ṣe máa ń sọ fún yín ní gbogbo ìgbà. Àwọn kan wà, wọn ò fẹ́ràn wa, wọn ò fẹ́ wa rí, àmọ́ lọ́nkàn mọ̀ọ́mọ̀ ó force wa lé wọn lórí pé wọ́n ní choice, wípé àmọ́ wá, àmọ́ jáde ní gbogbo ìgbà, wọn máa rí wa. Bẹ́ẹ̀ ni, Sherifa Suleiman, thank you. Yorùbá Nation now, now, now. Ó ti ṣeé ṣe, Ọlọ́run ti gbé fún wa ni. Ẹ má fòyà, ẹ má mikàn. Ẹ irọ́ ọkú ni wọ́n ń pa má dá 20 ọdún lónìí, gbọ̀ngbọ̀n òkè gbọ̀ngbọ̀n. Nǹkan kan ò ní ṣe Yorùbá Nation, nǹkan kan ò ní ṣe gbogbo wa tá a dó sí di òtítọ́ nídìí Yorùbá Nation. Gbogbo àwọn bàbá wa olóríire èèyàn, àwọn àkàndá èèyàn, àwọn àṣàyàn èèyàn tí Ọlọ́run yàn fún wa, tí wọ́n ń lọ níwájú tán ní ká máa tẹ̀lé àwọn, ohunkóhun ò ní ṣe wọ́n. Gbogbo àwa tá a wá wà lẹ́yìn wọn náà, àní jábọ́ lẹ́yìn wọn láṣẹ Èdùmàrè. Àmín, àṣẹ Èdùmàrè, àṣẹ Ọ̀rúngún. Mo ṣe fọ́nrán kékeré kan jáde lánàá. Oríṣiríṣi èèyàn ló ń pè mí, oríṣiríṣi èèyàn ló ń béèrè béèrè pé, ah, kí ni mo wá, kí ni ìtumọ̀ ẹ̀, kí ni mo mìnì pẹ̀lú ẹ̀? Mo ṣàlàyé ẹ̀ fáwọn kọ̀ọ̀kan, àmọ́ pàápàá jùlọ ó tiẹ̀ yà mí lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ní àwọn ògbédè Yorùbá tí mò ń sọ ń bẹ̀, àmọ́ àwọn mọ̀ pé ohun tí mò ń sọ yẹn ó nítumọ̀. Ẹ jẹ́ ká àlàyé ra wa díẹ̀ fún bí ìṣẹ́jú díẹ̀ tí àyè ó gbà wá. Ṣe rí, ẹ má jà tanra wa o. Ṣe mọ̀ pé Haúsá Fúlàní wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe, wọ́n ti ń ṣe tipẹ́. Ẹ rí i pé ọmọ títí wọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí i pé ìgbà tó fẹ́ jẹ ààrẹ, oríṣiríṣi ariwo ló wáyé, oríṣiríṣi àwíjàre ló wáyé, títọ́ fẹ́ tán lẹ́nu pé ó níwèé ẹ̀rí, kò níwèé ẹ̀rí, ó lọ léèwé, kò lọ léèwé. Ṣùgbọ́n gbogbo ọgbọ́n, gbogbo ọ̀nà wọ́n ń run mọ́ wọn, ò jẹ́ kẹ́nikẹ́ni sọ ohunkóhun, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bàbá wa, ṣe mọ̀ pé bàbá tẹ́ ń wò yẹn, bàbá Bọ́lá Tinubu, ọ̀nkú, wọ́n gbọ́n gan o. Tẹ́ ẹni tí ò bá mọ̀ nínú yín, kẹ́ ẹ lọ mọ̀. Ọgbọ́n yẹn làwọn èèyàn ń rí mọ́ wọn tí ọ̀pọ̀lọpọ̀ fi like wọn. Ọgbọ́n yẹn òun làwọn èèyàn ń rí mọ́ wọn tán fi like wọn. Bàbá calculate, wọ́n wo terrain, wọ́n mọ̀ pé àwọn Haúsá Fúlàní wọ́n ti lo gbogbo orú ọgbọ́n yẹn àṣemáṣe, wọ́n ti fi jẹ lọ. Bàbá sì ti mọ̀ pé ohun tó wà ńlẹ̀, ọ̀rọ̀ tó lè dí àwọn lọ́wọ́, tó lè dá wàhálà lẹ̀ ni, tó lè wú ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí àwọn bò mọ́lẹ̀, tó lè wú jáde. Èmi kọ́ ni màá sọ fún yín, èmi sì kọ́ ni màá kọ́kọ́ sọ, ẹnu mi kọ́ lẹ́ẹ̀tì kọ́kọ́ gbọ́ pé orúkọ tí bàbá láwọn ń jẹ́ kì í ṣe orúkọ bàbá, orúkọ olórúkọ ni, orúkọ àyálò ni, orúkọ àyájẹ́ ni. Bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe èèyàn máa ń yí orúkọ padà. Bí mo ṣe wà, mo lè yí orúkọ mi padà, àmọ́ màá lọ ṣe kí ni tí n bá yí orúkọ mi padà? Màá lọ tẹ ìwé jáde lórí àwọn ìwé ìròyìn lẹ́yìn tí n bá ti lọ lé ẹjọ́, tá bá ti yí orúkọ mi padà tán sóhun tí mò ń fẹ́, tí wọ́n ti tẹ̀ lóǹtẹ̀ pé lágbájá tá a mọ̀ sí báyìí báyìí, ó yí orúkọ ẹ̀ padà sí báyìí báyìí. Ẹ máa wá gbé jáde nínú àwọn ìwé ìròyìn pé tọ̀, èmi tí mò ń jẹ́ lágbájá lágbájá o, mo ti yí orúkọ mi padà o. Àwọn ìwé ìròyìn tí mo ti gbé jáde yìí àti àwọn ẹ̀rí tí ilé ẹjọ́ bá wá gbé fún mi, òun ni màá wá máa kó káàkiri níbi tí àríyànjiyàn bá ti fẹ́ wáyé pé áá, orúkọ ẹ ṣe yàtọ̀ lórí àwọn ìwé ẹ̀rí tó gbà jáde nílé ẹ̀kọ́. Ẹ máa tẹ́tí sí mi dáadáa o. Àwọn ìwé tó gbà jáde nílé ẹ̀kọ́, àwọn ìwé ẹ̀rí tó gbà ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ girama, ṣé nǹkan tí mò ń sọ yé wa? Pàápàá jùlọ ìwé ìgbà tá a bí ọ, ìwé ọjọ́ bí tá a mọ̀ sí birth certificate tàbí declaration of ìgbà, orúkọ tó wà níbí ṣe wá yàtọ̀ sórúkọ tó ń jẹ́. Èèyàn á wá gbé àwọn ẹ̀rí tó wà níbẹ̀ pé à, lóòótọ́ orúkọ mi rèé, mo yí orúkọ padà ní ìgbà tí mo yí orúkọ padà ní ilé ẹjọ́ tí mo ti ṣe ní, adájọ́ tó jàn ló ń tẹ̀rẹ̀ ẹ, mo sì gbé jáde nínú àwọn ìwé ìròyìn, àwọn ìwé ìròyìn tó bá mi gbé jáde rèé. Àwọn ọ̀nà tó bófin mu ni mò ń sọ fún yín o. Àwọn ọ̀nà tí àwọn èèyàn kan wà tán ń ṣerú ẹ̀, kì í ṣe pé a ṣe má ṣe, ó ṣeé ṣe. Bó bá wù mí lọ́la, mo lè jí kí n gbalé ẹjọ́ lọ kí ni mo fẹ́ yí orúkọ mi padà. Àmọ́ tí n bá ṣe nílànà òfin, tí mo gba àwọn ìwé ẹ̀rí, Kò sóhun tó burú ń bẹ̀. Ẹ sì má jẹ́ atanra wa, jẹ́ ń sòótọ́ fún yín. Ó ṣeé ṣe kí o lè fọ́lé èèyàn kán kó wé ẹ̀rí lọ, kán kó gbogbo nǹkan téèyàn ní lọ. Ẹ má jẹ́ atanra wa. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti experience irú ẹ̀ nílùú yìí. Ó ti ṣẹlẹ̀ sí mi. Ó lè wọnú ilé mi, wọ́n gbé gbogbo briefcase ni, gbogbo everything mi, passport mi àti ti Amẹ́ríkà àti ti Nàìjíríà, ó wà nù ẹ̀, wọ́n gbé lọ, mi ò rí dòní. Àmọ́ lọ́nà téèyàn máa ń gbé gbà, èèyàn máa lọ ilé ẹjọ́ ni, wàá lọ àgọ́ ọlọ́pàá. Ọlọ́pàá gbọ́dọ̀ report incident yẹn pé lóòótọ́ ó lè wọlé. Ó gbọ́dọ̀ ní police report, pàápàá jùlọ tó bá ń claim pé ó ṣẹlẹ̀ lókè òkun. Ó gbọ́dọ̀ mú ìwé ẹ̀rí yẹn jáde pé á nílùú báyìí báyìí ní California o tí mò ń gbé o, ní date ọjọ́ báyìí báyìí o, ìwé ẹ̀rí ni, ìwé ẹ̀rí ọlọ́pàá rèé o tí wọ́n fi document ẹ̀, evidence rèé o. Ṣẹ̀dẹ̀ wá rí kinní kan wà pẹ̀lú ìlú òyìnbó, wọn kì í parọ́ o, kò ságbélẹ̀rọ o. Àmọ́ wọ́n tó rí ẹ ó bá wa burú lọ́rùn ẹ, sọ pé o gbọ́n, kó wá lọ ṣe fake, kó wá gbé jáde, kó wá forúkọ wọn sí pé àwọn ló fún ẹ, kán wá fi wọ́n wá sọ fún ẹ pé ẹ ẹ báwo ni kí n ṣe sọ, wọ́n á sọ fún ọ pé igi mú ó jìnnà ságbárí ẹ. Títí wọn nìyẹn nílùú yìí, títí wọn nìyẹn. Okay, I got you, Àtàndá Kazeem. Ẹ ṣeun gan, ẹ ṣeun tí ẹ pe àkíyèsí wa sí. Bọ̀ gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ lọ, wọ́n á ṣe ẹ̀rí ẹ̀ fún ẹ, á wà lọ́wọ́ ẹ̀ tó lè máa mú lọ ibikíbi. Nọ́mbà wọn á dẹ̀ wà ń bẹ̀ tí wọ́n lè pè láti confirm wípé láti wádìí pé ohun tẹ́ni sọ sóòótọ́ ni àbírọ́ ni. Ẹ jẹ́ wá sọ, ẹ jẹ́ ń parọ́ kan fún yín. Láwọn ìlú òyìnbó yìí, bó bá pé 30 ọdún, bó pé àìmọye ọdún, kò sígbà tẹ́ ẹ pè, record tí wọn ò ń jóná o, record wọn ò sọnù. Wọ́n máa wú jáde, wọ́n máa béèrè case number ni. Tán bá ti fún wọn case number, wọ́n máa wú jáde. Ṣé nǹkan tí mò ń sọ ṣóyé wa? Tí bàbá bá ń sọ pé olè kólé àwọn nígbà táwọn wà ń lo òyìnbó, wọn kó gbogbo nǹkan àwọn lọ, kán ní kí bàbá mú ẹ̀rí jáde tó fìdí ẹ̀ múlẹ̀. Kì í ṣe ẹ̀rí tí wọ́n lẹ́sẹ̀ lọ tán lọ ṣàgbélẹ̀rọ ò. Tán bá dẹ̀ mú èyíkéyìí jáde, kí wọ́n kàn sí ibi tí bàbá sọ pé ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kán pè wọ́n. Wọ́n ń parọ́ ń lo òyìnbó, wọ́n máa sọ fún yín. Bẹ́ẹ̀ lẹ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ tó máa ń parọ́ pé àwọn lọ iléèwé, àwọn kẹ́kọ̀ọ́ lókè òkun, tó jẹ́ pé tó máa pe àwọn iléèwé yẹn, iléèwé yẹn ni wọn ò débí rí, àbí kí wọ́n sọ yí pé wọ́n débí rí o, ṣùgbọ́n wọn kẹ́kọ̀ọ́ tí wọ́n láwọn kọ́ yẹn o, wọ́n kàn register ni, wọn wá sí school. Àwọn kan ń ṣe bẹ́ẹ̀, àwọn kan ń ṣe bẹ́ẹ̀. Ṣe rí ìlú tá a wà yìí, nílùú òkè òkun, láyé ìgbà kan rí, ó ti ṣẹlẹ̀ rí kó tó di pé wọ́n gbá wọn mú, wọ́n wá dínà ẹ̀. Àwọn kan máa ń ra fake result, wọ́n máa ń ra fake certificate. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn yín pé kò ṣeé ṣe. Láyé ìgbà kan, ó ṣeé ṣe, wọ́n ń ṣe kó tó di pé wọ́n wá rí pé wọ́n ń ṣe, wọ́n wá bẹ́gi dínà ẹ̀. Ṣé ohun tí mò ń sọ yé wa? Ṣẹ́ ń dè? Àmọ́ gbogbo eré ìta kàkálẹ̀ yìí, kò sí kankan tó ṣẹlẹ̀ sí bàbá wa ń bẹ̀ o. Bàbá ń dọ́gbọ́n sí ni o, nítorí pé bàbá ò fẹ́ kí àṣírí tú. Bàbá ń dọ́gbọ́n sí ni. Ẹ mo rí ẹnìkan bẹ́ẹ̀ yẹn tó ń request pé kí n gbé àwọn wọ orí program. Mo sì ń bọ̀. Tó bá yẹ pé ẹ fẹ́ kí n gbé yín wọ orí program, máa gbé yín wọ̀ tí n bá ṣe tán. Ẹ sì wà ń bẹ̀. Ẹ̀hẹ́n, bàbá ń dọ́gbọ́n sí nítorí pé àwọn irọ́ tí bàbá ti pa kalẹ̀ ó ti pọ̀. Àwọn ìbéèrè tó sì ti ń wáyé lórí ọ̀rọ̀ bàbá ó ti pọ̀, bíi pé àwọn èèyàn kan jáde wọn ní á ṣèbí kíní báyìí báyìí lórúkọ ẹ, àwọn mọ̀ ẹ́ látọmọdé, àwọn jọ dàgbà ni. So tí mò ń sọ yé wa? Ẹ rí i pé títí dòní dọ̀la, bàbá ò fèsì sí kankan. Ẹ wò kan gbòógì nínú àwọn ọmọlẹ́yìn bàbá tó ń tẹ̀lé bàbá yẹn, mò ń sọ̀rọ̀ Arẹ́gbẹ́mugbó níjẹ́ ló ń gbà tó jáde tí wọ́n bẹ̀rẹ̀ ìjà. Ṣe gbọ́ nǹkan tó sọ? Ṣe gbórúkọ tó pe bàbá? Ṣe gbọ́ bí tó ní bàbá ti wá? Ṣó bá ibi tí bàbá láwọn ti wá, ṣó bá mu? Kò bá mu, kò jọra wọn. Irọ́ ni, òótọ́ ni? Ṣé bàbá fèsì? Bàbá ò fèsì. Bàbá mọ̀ọ́mọ̀ kó tó má lè fèsì sí gbogbo kinní, nítorí pé àwọn nǹkan kan wà lábẹ́ òfin. Tẹ bá ní mo ṣẹ̀, tí n bá délé ẹjọ́, tán bá bí mi, mo lè dáhùn pé mi ò ṣẹ̀. Tán bá ní kí ló dé tí mo ní mi ò ṣẹ̀, mo lè ní ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, èmi ò sọ, mi ò dáhùn. Mi sọ pé bẹ́ẹ̀ lórí, mi dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. So mi tí ì ṣẹ̀ lábẹ́ òfin, mi tí ì ṣẹ̀. Ìgbà tí n bá tó parọ́, bóyá mo sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ wá gbé mi délé ẹjọ́, ẹ wá fi ẹ̀rí kalẹ̀.
Wọ́n wá rí i pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn lórí ìgbà yẹn ni mo tó jẹ̀bi. Àmọ́ tẹ bá ní á, mo rí Ifágúgù Michaela, mo rí lánàá, mo rí ní Nàìjíríà, tí mi bá fèsì, tí wọ́n bá ní nǹkan ṣẹlẹ̀ tán bá lé mi ni mo ṣe, tán bá gbé mi délé ẹjọ́, tí wọ́n bá bi mí pé ń gbọ́ tí ẹ̀ kọ́kọ́ dá ọ̀nà wọn ni wọ́n rí ẹ ní Nàìjíríà ní apá Ìkẹjà lánàá, tí n bá sọ pé bẹ́ẹ̀ ni, mi ò tí ì jẹ̀bi o, mi ò tí ì ṣe nǹkan kan o. Tí n bá ní bẹ́ẹ̀ kọ́, wọ́n á wá bí ẹni tó sọ pé òun rí mi pé ó yá, kí lẹ̀ rí tiẹ̀ pé o rí Ifágúgù lánàá ní Ìkẹjà? Tó bá wá mú ẹ̀rí jáde tó tako nǹkan tí mo sọ, tẹ́rí yẹn dẹ̀ dáyàn lójú, mo ti ṣẹ̀ lábẹ́ òfin, mo ti ṣẹ̀ lábẹ́ òfin. Ìjìyà ti kọ́kọ́ wà fún yẹn náà ká tó wá máa sọ̀rọ̀ pé nǹkan tán ni mo ṣe níkẹjà yẹn gangan ọ̀tọ̀ tún nìyẹn. Àmọ́ pé mo tiẹ̀ kọ́kọ́ parọ́ lábẹ́ òfin, ìjìyà wà fún yẹn. Àmọ́ tí ó bá jẹ́ gbogbo ohun tẹ́ ń sọ, mi ò fèsì sí, mi ò sọ̀rọ̀, mi ò sọ pé rọ́lẹ̀ ń pa, mi ò sọ pé òótọ́ ni, ẹ bá gbé mi délé ẹjọ́ tí mo wá débẹ̀ tí mo wá ní à bẹ́ẹ̀ ni nǹkan tó sọ yẹn òótọ́ ni, wọ́n rí mi ń kẹjà, mi ò jẹ̀bi o, mi ò ṣẹ̀, because ìgbà tẹ́ ẹ sọ, mi ò sọ pé kò rí bẹ́ẹ̀. Ìjọ tí ẹjọ́ tí òfin dẹ̀ mú mi pé kí n wá dáhùn, mo dáhùn bó ṣe yẹ kí n dáhùn pé àótọ́ ni, wọn ò parọ́ o. Bí ọ̀rọ̀ bàbá ṣe ń lọ nìyẹn. Bàbá gbọ́n òun lẹ́sẹ̀ rí pé gbogbo ẹ wo àyíká gbogbo àwọn tó ń pariwo, tó ń kó bá bàbá yẹn, tó ń tẹ̀lé bàbá yẹn, ẹ rí i pé bí àwọn bí olè, bí oníjìbìtì, àwọn ọmọ ọ̀rá ìsà, àwọn ọmọ gbéwiri, àwọn ọmọ olè gbé olè gbà ẹ à ń sọ̀rọ̀ bí àwọn kan kan máa ní ẹ kí ló lóun jẹ́ Àsárídòkúbọ̀. Ṣé ọmọ rẹ nìyẹn? Ẹ mọ ibi tó ti rí gbogbo ọ̀rọ̀ tó kó jọ ní Niger Delta ni orí àwọn èèyàn ẹ̀ ni ó lóun ń jà fáwọn èèyàn ń gbà yẹn. Ṣé jà àwọn èèyàn ló ń jà lòun sọ̀rọ̀ ẹ̀dọ́ lówó, ló sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́lá? Ẹ lọ sọ fún mi, ṣé Niger Delta ṣó ti develop dònídọ̀la? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ tí wọ́n fi tì í mọ́lé tó fi di pé Tinubu ń ṣe lóore, ó ń fún ìyàwó ẹ̀ nílé, ó ń yọjú sí, ó ń bá sanwó school ọmọ? Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀ṣẹ̀ kí ló ṣẹ̀ tán fi tì í mọ́lé. Gbogbo wa la mọ irú èèyàn tí Àsárí Dòkúbọ̀ tó jẹ́. Àwọn tí àwọn èèyàn fi ń ṣàpẹẹrẹ fún yín ni pé ẹ wá wo bí aṣíwájú ṣe dáa tó, ó ṣoore fún onílé, ó ṣe fàlejò. Ẹ jọ̀ọ́, ṣé àwọn Àsárí Dòkúbọ̀, àwọn ọmọ tó ń sùn lábẹ́ bíríìjì lẹ́kọ̀ọ́, tó jẹ́ pé Tinubu gangan ló mú gbogbo owó tó yẹ kí wọ́n fi ṣe ètò fún àwọn ọmọ yẹn, kí ìyà má jẹ àwọn ọmọ, kí ìyà má jẹ àwọn bàbá àwọn, owó pension ẹ̀ ṣé bí àmọ́ àwọn kan tá ti ṣe gómìnà kọjá nípínlẹ̀ Èkó tó jẹ́ pé wọ́n kọ́lé lówó pọ́kúpọ́kú, gbogbo àwọn estate bíi Jákàndé Estate, nǹkan kan tẹ́ rí yẹn, tí wọ́n gbé fáwọn èèyàn tí ò ní àwọn èèyàn lára. Ẹni kí wọ́n tọ́ka, kí wọ́n sọ nǹkan tí bàbá tiwọn tó ṣe fún àwọn àgbàlagbà, àwọn èèyàn gidi jàǹkànjàǹkàn tí wọ́n ti sin ìpínlẹ̀ Èkó, tí wọ́n fi ọjọ́ ẹ̀, tí wọ́n fi ọ̀dọ́ wọn, tí wọ́n fi ṣiṣẹ́ sin ilẹ̀ ìpínlẹ̀ Èkó. Ẹni kí wọ́n jáde, kí wọ́n wá sọ, ṣé pension àwọn yẹn ni wọ́n ń san déédéé ni, àbí wọ́n ní àgbékalẹ̀ ètò ìlera tó kójú owó fún wọn? Ẹnì kan jáde kan wá ṣàlàyé yẹn kó tó di pé Tinubu ó lọ ń ṣe oore fún Àsárí Dòkúbọ̀, ọmọ Niger Delta. Oore kí ni Àsárí Dòkúbọ̀ tó ṣe ará Èkó? Oore kí ni Àsárí Dòkúbọ̀ tó ṣe fún ọmọ Yorùbá, tí àwọn kan wá jáde tí wọ́n ní àwọn Àsárí Dòkúbọ̀ ti ń jẹ́rìí sí dídá àti Tinubu dá? Àmọ́ yẹn kọ́ la wá sọ. Ẹ jẹ́ wá padà sórí ọ̀rọ̀ ìwé ẹ̀rí. Ẹ má retí ìwé ẹ̀rí kankan tó jẹ mọ́ ti primary school àbí secondary school látọ̀dọ̀ bàbá. Bàbá ò ní mú ìwé ẹ̀rí kankan tó jẹ mọ́ primary school àbí secondary school fún yín. Bó bá wù ẹ́ kó o tẹ red face jù bẹ́ẹ̀ lọ, mi ò rán ẹ àgùn láàgùn tẹ̀tẹ̀. Tó bá dẹ̀ jẹ́ by mistake ni tọ̀, mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ mistake tó máa ń ṣẹlẹ̀ sí mi náà ń gbà míì. Téèyàn bá ń sáré tẹ like, love ń gbà míì, o lè máa mọ̀ kí kinní yẹn ti jáde síta àkọ́wọ́ ẹ tẹ̀. Bẹ́ẹ̀ ni ó máa ń ṣẹlẹ̀ sí mi. Kódà ó ṣẹlẹ̀ sí mi lórí program ìyá wa kan lánàá. So mi ò bínú sí yẹn o. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi kíyèsí tẹ bá ti ń tẹ̀, torí tí red yẹn bá wá, ó máa ń fa wàhálà, ó lè fa kíkiní kó máa slow, kó máa lọ bó ṣe yẹ kó lọ. So ẹ jọ̀ọ́, ẹ máa bá mi fojú sí bẹ́ẹ̀ ṣe ń ṣe. Gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ, á dáa fún gbogbo wa o, á jèrè láṣẹ Èdùmàrè, á ní fọwọ́ wa gbọ́mọ sí láṣẹ Èdùmàrè. Iṣẹ́ tá a fàárọ̀ ọjọ́ wa ṣe, ọmọ aráyé ò ní bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Àwa la jèrè iṣẹ́ ọwọ́ wa tá a ṣe ní dáadáa láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀ lórí ọ̀rọ̀ ìwé ẹ̀rí school bàbá, ẹ má retí ìwé ẹ̀rí primary àbí secondary.
Bàbá dẹ̀ ti mọ̀ pé kò sí ẹnikẹ́ni tó lè bá òun fa wàhálà lórí ẹ̀, nítorí pé tí wọ́n bá bá Tinubu fa, tí wọ́n bá Buhari fa wàhálà, tí Buhari jẹ president, bàbá ti mọ̀ pé kò sẹ́ni tó lè bá òun fa wàhálà lórí ẹ̀. Bàbá mọ̀ nǹkan tó ń ṣe. Nǹkan tí bàbá ń ṣe, ó yé. Àlùdé àti àpàdé gbogbo ẹ̀, ó wà lọ́wọ́ bàbá yẹn. Bàbá yẹn mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Bàṣírí tó wà ń bẹ̀ gangan leléyìí: ìdí tí bàbá ò ṣe lè gbé ìwé ẹ̀rí primary àti secondary jáde, gẹ́gẹ́ bí ìròyìn tí ẹ̀ sanwó fún tó ń jáde wá láti intelligence headquarters, ni wípé bàbá lọ primary school ní Nàìjíríà, bàbá lọ secondary school ní Nàìjíríà, bàbá níwèé ẹ̀rí, bàbá dẹ̀ ṣe dáadáa ní school. So kì í ṣe gbogbo yẹn ni problem bàbá. Problem bàbá ni wípé orúkọ tó wà lórí àwọn ìwé ẹ̀rí yẹn kọ́ ni bàbá ń jẹ́. Orúkọ tó wà lórí àwọn ìwé ẹ̀rí yẹn, òun kọ́ lorúkọ tí bàbá ń jẹ́ tẹ́ mọ̀ wọ́n sí ní ìsìn. Orúkọ tó wà ń bẹ̀ yàtọ̀ sórúkọ tí bàbá ń jẹ́ ní ìsìn. So fún díẹ̀ yìí, bàbá ò lè gbé jáde, because tí bàbá bá gbé jáde, there will be questions. Ara question dẹ̀ ni pé wọ́n lè gbé bàbá lọ ilé ẹjọ́. Impersonation ni bàbá ṣe. Bàbá could be charged for impersonation. Ṣe mọ̀ pé àwọn ọmọ Èkó kan ti jáde tí wọ́n attack ẹ̀ tipẹ́tipẹ́ pé kò kí ń ṣe ọmọ Èkó, tí wọ́n dẹ̀ ń sọ story bí bàbá ṣe dé Èkó àti àwọn tó gba bàbá wọlé àti bí wọ́n ṣe ṣe bìrìbìrì tí wọ́n gba ẹ̀yìn lẹ̀kùn tí wọ́n gbé bàbá wọlé, bí wọ́n ṣe mú orúkọ ọmọ ọlọ́mọ tí wọ́n gbé fún bàbá? Àwọn kan wà tí wọ́n ń sọ story yẹn tí mi ní dárúkọ wọn, tí gbogbo yín mọ̀. Gbajúgbajà ni, ẹni tó ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ni, ẹni tí gbogbo wa ti gbọ́rọ̀ ẹ̀rí ni, ẹni tí mo ti sọ̀rọ̀ sí rí gan ni níjọ́ tó ta ṣàgẹ̀rẹ̀, tó sọ̀rọ̀ sí aṣáájú tiwa, tó sọ̀rọ̀ sí bàbá tíá tíátíá ẹ, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà. Ẹ ti mẹ́ni tí mò ń sọ. Ìgbà tó ta ṣàgẹ̀rẹ̀, tó kọjá àyè ẹ̀, tó kú omi, tó dúró sí, tó ti ń sọ̀rọ̀ Èkó jẹ́jẹ́, tó lóun fẹ́ máa gba bàbá wa nímọ̀ràn, a dẹ̀ sọ fún pé kó ṣe kí ni, kó mẹ̀ṣọ́nu, kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, kó sẹnu ní láńbébé, pé àránṣẹ́ gbogbo advice tí bàbá wa bá níìdì, àwọn èèyàn tí ó fún wọn wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Ńbo ló wà ńgbà táwọn ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀? Ṣó dá sí ni? Ṣebí gbogbo wọn ò retí kí bàbá jáde. Ṣé ẹ ti mẹ́ni tí mò ń sọ? Ẹ ti mẹ́ni tí mò ń sọ̀rọ̀ ẹ̀? Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ gbogbo ìtàn bí bàbá ṣe rìn. Ṣe rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nínú irọ́ àbí nínú àhesọ ọ̀rọ̀, àwọn òdodo ọ̀rọ̀, àwọn òótọ́ kan wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń doubt bóyá rọ́ làwọn ọ̀rọ̀ yẹn, bóyá òótọ́ ni, ara ohun tẹ́ máa fi mọ̀, tẹ́ máa fi confirm pé òótọ́ ni leléyìí. Ara àdí tí bàbá ò ṣe lè kó ìwé ẹ̀rí primary àti secondary jáde ní. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Bí wọ́n ṣe ní Nàìjíríà ò ní record tó, bọ́n ṣe ní Nàìjíríà ò ní record tó, ẹni tí ẹ bá fẹ́ mú, níwọ̀n bá àgbà tó bá ti jẹ́ Nàìjíríà náà ti bí, tó dẹ̀ lọ primary, tó lòun lọ sí school, tó lòun lọ primary, secondary Nàìjíríà, ẹni kó lọ mú primary school leaving certificate ẹ̀ wá, ẹni kó lọ mú WAEC result ẹ̀ wá. Ṣe láwọn nǹkan méjèèjì yẹn, ó ní agbára, ó ṣòro parọ́ sí, ó ṣòro ṣe àgbélẹ̀rọ ẹ̀, ó lágbára kẹ́ tó rí àgbélẹ̀rọ ẹ̀ ṣe, ó lágbára kẹ́ tó parọ́ sí. Ẹni tó bá dẹ̀ ń parọ́ ọjọ́ orí ẹ̀, tó ń parọ́ èjì, ṣé ti rí gbogbo ibi tí ọ̀rọ̀ ti jẹ́ wàhálà sí bàbá lọ́rùn tí bàbá ò fi lè kó àwọn kinní yẹn jáde? Ṣẹ̀wọ̀n pa àwọn èèyàn ti sọ fún yín pé bàbá ò sòótọ́ ọjọ́ orí wọn, pé ọjọ́ orí wọn kọ́ ni wọ́n ń sọ fún wa. Tí bàbá bá máa kó gbogbo àwọn kinní jáde, àṣírí ọjọ́ orí bàbá máa tú síta o. Àṣírí ọjọ́ orí bàbá máa tú síta. Àṣírí orúkọ tí wọ́n bí bàbá, tí wọ́n sọ bàbá gangan ńgbà tí wọ́n bí wọn, yóò tú síta o. Àṣírí ìlú abínibí bàbá ó máa tú síta, tí ò ní sí ká lọ ká bọ̀ nínú, tí ò ní sí pà ń jatari ẹ̀, tí ò ní sí pà ń wá káàkiri. Ó ní bàbá ṣe dà bí ọgbọ́n. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣe bá ti ráwọn kan tí wọ́n ti jáde gan, àti rí bàbá kan gan àgbàlagbà tó jáde tó sọ pé òun mọ bàbá rí láti kékeré, àwọn jọ ṣe kékeré ni. Irọ́ ni wọ́n ń pa ni òótọ́ ni? Ṣe pé bàbá ò jáde kó sọ pé lágbájá tó ń sọ̀rọ̀ yẹn, irọ́ ló ń pa? Bàbá mọ ohun tó ń ṣe. Bàbá gbọ́n, bàbá gbọ́n, ó mọ ohun tó ń ṣe. So ara àdí tí bàbá fi sọ pé olè ti kó certificate lọ. So ẹ má ròyìn pé olè kó certificate lọ àbí bàbá ò ní certificate. Wọ́n ní o. Bàbá yẹn ó lọ school, ó ní, àmọ́ torí wọ́n ní tó bá ẹbí rọ́bà pẹ́ lógún ọdún, Fógún ọdún, ọjọ́ kan lóòótọ́ ó ba ọjọ́ kan ṣoṣo ẹ. Òótọ́ ṣe tán tó fẹ́ bá ọ̀rọ̀ bàbá. Bàbá ò fẹ́ kí òótọ́ bá ọ̀rọ̀ yẹn. Òun ni wọ́n ṣe wò ó pé òkè, kí la lè ṣe sí i? Ṣebí Olúgbọ́n ṣe títí tiẹ̀, ó parọ́, wọn bá fa ọ̀rọ̀ certificate náà. Àrẹ̀ṣà náà ṣe títí ẹ̀, ó parọ́, wọn bá fa ọ̀rọ̀ certificate. Ó ṣe wá máa kan tèmi Ọ̀ràngún lè látẹ̀mọ́ra ní kò ní rí bẹ́ẹ̀. Ọgbọ́n yẹn náà làwa náà máa lò, àbí? Ńgbà tó sẹ̀ kínní tó lulẹ̀, ẹ ẹ̀kejì ńkọ́? Ó lulẹ̀. Ẹ̀kẹta ó lulẹ̀. Ẹ wá ní ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀ ní gbé wá. Ẹ bá bàbá gbé kínní yìí. Ohun tí bàbá ń sọ nìyẹn. Bàbá ti sọ fún yín pé gbogbo nǹkan tó bá gbà làwọn máa fún. Ara nǹkan tó gbà tí bàbá fẹ́ fún ni bàbá ń fún yìí. Ẹ wọ́n ní ẹ̀yìn àgbàre ó sàn jojú àgbàre lọ. Kò lè tẹ́ bàbá lọ́rùn kí wọ́n wá wọ́ bàbá síta, kán wá máa fọwọ́ gún bàbá nímú pé ó ń parọ́ látijọ́ ẹ̀, pé àṣírọ́ ló ń pa. Ẹ mọ iye ẹ̀ṣẹ̀ tó wà ní under nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni. Tí wọ́n bá lọ gbé kinní yẹn jáde, tí àwọn èèyàn bá wá tú, tí àwọn amòfin bá wá tú bó ṣe yẹ kán tú, ẹ mọ iye ẹ̀sùn tó máa fi kan bàbá yẹn ni? Ẹ mọ iye gbèsè tí wọ́n máa ní kí bàbá yẹn lọ máa san ni? Yàtọ̀ sí pé kò ní jẹ ààrẹ, ó ṣeé ṣe kán sọ pé kán lọ ti bàbá yẹn mẹ́wọ̀n wípé ó lo orúkọ olórúkọ, ó fi ṣe gbogbo nǹkan tó ṣe yẹn. Impersonation ni wọ́n ń pè é. Ẹ lọ wo nǹkan tó ń pè ní impersonation. Kéèyàn máa pe ara ẹ̀ ní nǹkan tí ò jẹ́, kéèyàn máa pe ara ẹ̀ ní nǹkan tí ò jẹ́. Kò tún wá ṣe pé bàbá ń pe ara ẹ̀ ní nǹkan tí ò jẹ́ lásán o. Bàbá ti lo ọgbọ́n yẹn, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yẹn, wọ́n ti fi ṣe oríṣiríṣi nǹkan, àtèyí tó dá o, àtèyí tí ò dá tí wọ́n fi ṣe. Nígbà tán bá wá ṣíwèé, tán bá wá ń ka gbogbo ẹ̀sùn sí bàbá lẹ́sẹ̀, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? So irú àwọn ọgbọ́n tí àwọn èèyàn mọ̀ pé bàbá gbọ́n nì, ọgbọ́n bìrìbìrì, ọgbọ́n jìbìtì, ọgbọ́n ká dọwọ́ bo nǹkan mọ́lẹ̀, ká dàrú mọ́yàn lójú. The more you look, the less you see. Àwọn ọgbọ́n tán ní kán wá lò fún yín pé wọ́n fẹ́ wá fi ṣèlú fún yín nì. Irú eléyìí tán lò ní Lagos, ẹ sọ fún mi, ẹ sọ fún mi, kí ni nǹkan tí wọ́n ń tọ́ka sí ní Lagos yẹn gangan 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 tí wọ́n ló jẹ́ nǹkan òwúrí gangan? Kò tí ì yé mi, mi ò rí. Ṣé tó bá jẹ́ pé àwọn bàbá tí wọ́n ń ṣe ìjọba nígbà yẹn láyé jọ̀hún, tó bá jẹ́ àwọn bàbá yẹn ni wọ́n sì wà ní this modern day tí wọ́n ń ṣe ìjọba lọ, ẹ fẹ́ sọ fún mi pé Èkó ò ní better than that? Àwọn bàbá tó ní vision, àwọn bàbá tó ní ìbẹ̀rù Ọlọ́run, tí wọ́n ní ìfọmọnìyàn ṣe, ẹ fẹ́ sọ fún mi pé Èkó ò ní wà better than that? Gbogbo owó tí ó ń lọ sápò Tinubu pátápátá, ẹ fẹ́ sọ fún mi pé that's all he can do for Lagos State? Àbí ẹ fẹ́ sọ pé ẹnu wọn bá nǹkan tí bàbá yẹn lè ṣe fún Lagos nìyẹn, tẹ́ ń sọ pé títorí ẹ̀ kan wá dìbò fún àwíta láìwí? Àwọn ìyá wèrè kan, wọ́n wé gèlè òsì, wọn náà wọ́n ń tajà, wọ́n wà nù ṣọ́ọ̀bù, wọ́n ń bú àwọn èèyàn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation, àwọn tó jẹ́ pé a mọ ìtàn wọn lórí cyberspace yìí, a mọ ìtàn wọn lórí Facebook yìí. Ìtàn wọn ò dáa rárá. Àwọn tó jẹ́ pé apọmọlẹ́kúnjayé ni wọ́n. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tán gbowó lọ́wọ́ wọn, tán pa lẹ́kúnjayé. Mo ti sọ fún yín pé ọmọ rẹ̀ ò sí nínú ìbọn. Gbogbo àwọn tẹ́ máa bá ń dé ọ̀rọ̀ bàbá ẹ̀ tí wọ́n ń pariwo, tán gbé ọ̀rọ̀ bàbá ẹ̀ rù, tí wọ́n ń tẹ̀lé, àwọn tán ti rora wọn pin, àwọn tán ti rò pé ilé ayé àwọn ò lè dáa àfi bí àwọn bá ṣe kí ni, bí àwọn bá tẹ̀lé olóṣèlú, àfi bí àwọn bá polongo, bóyá Ọlọ́run á jẹ́ kán rí àwọn, kán wá fáwọn náà bó bá ṣe 1 million. Àmọ́ nǹkan kan tí gbogbo wọn ti gbàgbé tí ò yé wọn ni pé àwọn ẹni yóò rí tiyín rò. Wọn ò rí tiyín rò rárá. Ibi tí wọ́n bá ti fún yín ní 1 million, mo fọlọ́run búra, wọ́n ibi tí wọ́n bá ti fún yín ní 1 million, mo fi Ọlọ́run búra, wọ́n padà wọ́n wàá fi gba 50 million lọ́wọ́ yín. Níbi tí wọ́n bá ti fún yín ní 1 million, wọ́n ń padà bọ̀ wá fi gba 50 million. Wọ́n ń padà bọ̀ wá fi gbà lọ́wọ́ yín. Wọ́n ní oore kankan tán fẹ́ ṣe fún yín. So ẹ má dààmú ara yín lórí ọ̀rọ̀ bàbá ní certificate o, kò ní certificate o. No story on it. Certificate bàbá yẹn ò sọnù, kò sẹ́ni tó jí kó. Tó bá dá bàbá yẹn lójú pé àwọn ọmọ ẹ̀ tó bá wà níbi tí wọ́n ń gbọ́ abẹ́ni tó bá mọ àwọn ọmọ ẹ̀, ẹ bá ń fi fọ́nrán ẹ̀ ránṣẹ́ sí wọn pé èèyàn kan parọ́ mọ́ bàbá wọn pé.
Tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n jí ìwé ẹ̀rí bàbá wọn kó nílùú òyìnbó, bó ṣe sọ wípé kó mú ìwé tí ọlọ́pàá fún àti ìwé tó gbà ní kóòtù tó fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lóòótọ́ olè fọ́lé wọn, wọ́n kó àwọn ìwé ẹ̀rí wọn lọ, kí wọ́n mú jáde, kí wọ́n kán wá fi hàn wá kárí, kán kò lé àwọn tó ń béèrè lọ́wọ́ wọn, kán kò lé wọn lọ́wọ́ lórí ìwé tí wọ́n á dẹ̀ mú jáde. Tó bá jẹ́ pé ojúlówó ni, àwọn information kan máa wà ńbẹ̀ tí wọ́n lè lò láti contact ìlú, any state tó wù kó jẹ́ lamẹ́ríkà, tí bàbá sọ pé olè ti fọ́lé àwọn. Tó bá contact police department tó kọ report yẹn, ọ̀rọ̀ pé ilé ti jó, record ti jó ò ṣẹlẹ̀ nílùú òyìnbó o. Ọ̀rọ̀ àrímọ́ àbótipẹ́ kò sí ńbẹ̀ o. Wọ́n máa wo case number tó wà lórí report yẹn, wọ́n máa wá jáde, wọ́n máa confirm tó bá jẹ́ lóòótọ́ ni. Tó bá jẹ́ irọ́ ni, wọ́n á dẹ̀ confirm nǹkan tí bàbá. Ọ̀tọ̀ ní pé mo report fọlọ́pàá pé olè fọ́lé, because tó bá report nílùú yìí tó ní olè fọ́lé, tó ní wọ́n kó nǹkan, wọ́n máa bi ẹ́ pé kó o sọ àwọn nǹkan tó wà nínú nǹkan tí wọ́n kó lọ. Bẹ́ẹ̀ ni wọ́n máa bi ẹ́ pé àwọn nǹkan wo ló rántí tó wà nínú nǹkan tí wọ́n kó lọ, because tó bá sọ, wọ́n máa state ẹ̀ nínú document tán máa fún ẹ. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ, mo lè ṣẹ̀rí sí. Wọ́n ti ṣerú ẹ̀ fún mi rí. Mo ní ẹ̀rí lọ́wọ́ tó fi hàn pé lóòótọ́ lóòótọ́ o, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ ń jọ báyìí, a dẹ̀ débẹ̀, a dẹ̀ rí evidence o. Ara nǹkan tán dẹ̀ kó lọ o, àwọn nǹkan tó wà nú ẹ̀ lélẹ́yìí o. So anywhere, anytime, any day, àwọn document ni mo máa ń kó lọ anywhere. Even ìgbà tí máa gba passport ti location 419 padà, ara ẹ̀rí tán béèrè lọ́wọ́ mi tí mo kó lọ nìyẹn, police report. Ìgbà tí máa gba títa Amẹ́ríkà padà, ara ẹ̀rí tán béèrè lọ́wọ́ mi tí mo kó lọ nìyẹn, because ìgbà tí mo kọ́kọ́ lọ, wọ́n ní without that àwọn ò lè fún mi. Mo padà lọlé, mo lọ kó wá. And then gbogbo àwọn school tí mo lọ lamẹ́ríkà tó jẹ́ pé wọ́n ní photocopy àwọn original document nígbà tí mo kọ́kọ́ dé, tí mo wá register sí school yẹn, àwọn school yẹn pè, wọ́n testify pé yes, ìgbà tó dé, ó ní àwọn original document yẹn, á rí and a dẹ̀ lè provide yín ní photocopy. Àwọn school yẹn ló wá provide photocopy lára photocopy tó wà lọ́wọ́ tiwọn táwọn ṣe from the original. In fact, ara àwọn photocopy táwọn school yẹn ṣe ni wọ́n kó fèmí gan tí mo kó dání pé yes, photocopy, original copy ní. So anybody bá fẹ́ trace ẹ̀, tán bá ń wá nọ́mbà, nọ́mbà wà lọ́wọ́ mi, everything wà lọ́wọ́ mi. Ṣé nǹkan tí mò ń sọ yé wa? So nínú ìwádìí tá a fi mú mọ́lẹ̀, tá a fi mú fínlẹ̀, tá a wá ní wípé bàbá ní gbogbo àwọn ìwé ẹ̀rí yìí lọ́wọ́, ó wà lọ́wọ́ bàbá. Bàbá ò lè kó lẹ̀ ni o, nítorí pé orúkọ tó wà ń bẹ̀ ó yàtọ̀ sórúkọ tí bàbá láwọn ń jẹ́. Éèjì tí àwọn ìwé ẹ̀rí yẹn máa gbé jáde ó yàtọ̀ sí éèjì bàbá. Ṣé ń gbọ́ mi? Tí wọ́n bá dẹ̀ lè ṣe gbogbo orú eléyìí, ọwọ́ àwọn ọmọ mọ́là ti ba nǹkan tí wọ́n ń fẹ́ nìyẹn o. Ọwọ́ wọn ti ba nǹkan tí wọ́n ń fẹ́ nìyẹn o. Ìdí nì tí bàbá ò fi lè kó jáde. Bàbá dẹ̀ ti wò ó pé what is good for the geese is good for the gander. Tẹ́ bá lè ṣe fún Buhari, báwo ló ṣe máa wá dórí tèmi nígbà tí ó ṣe kínní tó lulẹ̀, ó ṣe kejì ó lulẹ̀, ó ṣe kẹta ó lulẹ̀, ẹ́ tó máa wá di ẹlẹ́ẹ̀kẹrin tó ẹ máa wá ní rárá o, kó má lulẹ̀? Yóò lulẹ̀ náà ni. So tẹ́ bá lè ṣe fún Buhari, tẹ́ bò mọ́lẹ̀ pé kò ní certificate, tẹ́ ní kò matter, tó jẹ́ president, tó dẹ̀ ṣe two terms, ẹ o, èmi náà lo the same ọgbọ́n yẹn, èmi náà lo the same ọgbọ́n yẹn tẹ́ lò ń pa ti Buhari, ẹ o, tí ò ní sí ẹjọ́ ń bẹ̀, nítorí pé gbogbo ayé ò bá wa dá sí pé ó dáa. Báwo ni àkàrà ó ṣe wá dórí akáyín tí ó degun? Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, ọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n ààyè ò sí. Àmọ́ ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o, ó ṣeé ṣe mo ṣì ń padà bọ̀ lọ́sàn-án òní, toró ní ètò kan tí mo fẹ́ ṣe látàná tí mo ti ṣe àwọn ètò ẹ̀ kalẹ̀, yóò dẹ̀ wọnú àwọn oríṣiríṣi nǹkan. Bẹ́ẹ̀ ni ààrẹ ọ̀rọ̀ bàbá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní Chief Justice of Nigeria tuntun, ó máa wáyé ń bẹ̀. Ọ̀rọ̀ Gbàjàbíàmọ́lẹ̀, Senate President, ọ̀rọ̀ ẹ̀ máa wà ń bẹ̀. Ọ̀rọ̀ Tinubu kò ń ṣe nípa certificate mọ́, ọ̀rọ̀ certificate láti yọ sẹ́gbẹ́ kan yìí. Ọ̀rọ̀ Tinubu, Ó máa yọ jáde ńbẹ̀. Ṣé ó ti yan vice president ẹ̀? Ṣé kò tí ì yan? Mo ti sọ fún yín pé kò yan. Màá fi fọ́nrán ẹ̀rí ẹ̀ hàn yín. Òun fúnra rẹ̀ sọ wípé òun sì ń wá vice president. Sọ̀rọ̀ mi yé wa? Màá fi fọ́nrán hàn wá ẹni tó wà ní Chief Justice of Nigeria tẹ́lẹ̀, bó ṣe sáré fi iṣẹ́ lẹ̀, tó kọ̀wé fẹ̀yìntì ní ọjọ́ Sunday. Fọ́nrán ibi tó ti kọ̀wé tó fẹ̀yìntì, màá fi hàn wá. Màá dẹ̀ ṣàlàyé ìdí tó fi sáré, tó ṣe sáré fẹ̀yìntì, tó ṣe sá lọ. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ dí, ọ̀pọ̀lọpọ̀ wa la ti ń gbọ́ oríṣiríṣi. Màá tún wá sọ, àwa sọ̀rọ̀ kan, àwọn Gbàjàbíàmílà. Ọ̀rọ̀ eléyìí, ó máa ran gbogbo àwọn tó sì jókòó sí di wá Nàìjíríà ẹ ká Nàìjíríà láfẹ́ ẹ a máa ṣe election ẹ Obidient la wa. Bóyá ọ̀rọ̀ yẹn, bóyá á ṣeé ṣe kó ṣe wọ́n láǹfààní, because àwọn kan nígbàgbọ́ pé tí lágbájá bá débẹ̀, ó máa tú gbogbo ẹ̀tọ́, wọ́n máa tú òfin ṣe. Ìdí tí wọ́n fi ní láti believe nínú irú nǹkan bẹ́ẹ̀ yẹn, màá mú ẹ̀rí wá, màá wá fi hàn wọ́n. Nínú gbogbo eléyìí tá à ń sọ, ìta à ń ṣe, tí wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ, tán sì pààyàn Badagry lánàá, tán sì ń pààyàn every day, every week. Ṣé mọ̀ pé nínú ẹ̀ ni Gbàjàbíàmílà wèrè tó lóun jẹ́ Senate President, òun ń ṣe 60 years birthday. Wọ́n pa ọmọ ọmọ tí ò tí ì pé 10 years, wọ́n pa ọmọ yẹn nu church lọ́wọ́ o. Àwọn ò rí yẹn rò bọ̀, àwọn lè mark birthday 60 years. Wọ́n tiẹ̀ lè ronú pé torí ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́, mi ò lè mark birthday mi this year. Ẹ̀dẹ̀ ń pé àwọn yẹn ló lórí ẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn bàbá yín tẹ fẹ́ dìbò fún nìyẹn o. Ẹ̀yin èèyàn mi kọ́ ni mò ń bá wí, ẹ má bínú, kò sẹ́yìn mò ń sọ̀rọ̀ sí o. Àwọn ọ̀rẹ́ wọn, àwọn àbúrò wọn, àwọn ọmọ wọn, àwọn ajá wọn tán máa gbọ́ program yìí, àwọn ni mò ń sọ̀rọ̀ sí, nítorí mo respect gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà tẹ́ ń wò mí. Mo respect gbogbo yín pátápátá, mi ò jẹ́ kó yan yín kéré. So tẹ bá rí mi tí mò ń sọ̀rọ̀, ẹ̀yin kọ́ mò ń bá wí o, àwọn ni mò ń bá wí, torí pé ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ṣé rí gbogbo tí wọ́n ń sọ fún yín, tí wọ́n ní àwa kàn ń pariwo lórí afẹ́fẹ́ lásán, kò sẹ́ni tó ń wò wá? Irọ́ ni wọ́n ń pa o. Wọ́n ń wò wá dáadáa. Mo ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, mo ti mọ̀ ni, mo ti lọ wò. Wọ́n ń wò wá. Ará Nàìjíríà, àwọn ni wọ́n ń wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá ń sọ lórí afẹ́fẹ́. Ará Nàìjíríà ló ń wò, àwọn náà ń wò jù. Kódà wọ́n ń wò ju àwọn tó wà lókè òkun lọ. Èmi ti lọ wádìí ẹ̀, mo ti rí ni, mo rí ni, mo rí evidence, mo rí data ni. So tán bá jáde, tán bá ní they are just making noise online to their friends in the diaspora, nobody is watching them in Nigeria, it's all lies. Propaganda tí wọ́n fẹ́ gbé jáde nìyẹn láti mú ìrẹ̀wẹ̀sì ọkàn bá ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, sódà kẹ́ ẹ lè rò wípé ará Nàìjíríà kúkú wò yín, so ẹ wá dáwọ́ ẹ̀ dúró, ẹ̀ ní ṣe mọ́. Irọ́ ni wọ́n ń pa. Àwọn èèyàn ń wò yín ní Nàìjíríà dáadáa. Àwọn ọmọ Nàìjíríà dẹ̀ ń wò yín káàkiri àgbáyé. I saw it. Mo lọ wò ó, mo rí ni. Kò ń ṣe pé àyọnusọ àbí àwáwí. Mo rí ni, mo rí evidence ẹ̀ báyìí. So tán bá lọ́rọ̀ yín ò rìn jìnnà, àwọn èèyàn ò gbọ́. Mo ti sọ fún yín, ara difference tí struggle yìí tó ń make àti ọ̀rọ̀ tẹ́ ń sọ àti akitiyan yín tẹ́ ń ṣe, ara difference tó ń make, ara àpẹẹrẹ ẹ̀ ló ń tẹ́ rí tó ṣẹlẹ̀ lẹ́kìtì yẹn. Ṣe rí pé àwọn gan ti ń pariwo báyìí pé àwọn èèyàn tó register kò tó iye èèyàn tó máa ń register tẹ́lẹ̀? Nínú àwọn tó tún wá register yẹn, ìdá tó pọ̀ nínú wọn ò jáde wá dìbò. Kò sí nǹkan méjì tó mú wọn ju wípé wọ́n ti gbọ́ òótọ́, wọ́n ti rí òótọ́ lára ọ̀rọ̀ tẹ́ ń sọ fún wọn lórí afẹ́fẹ́. Wọ́n dẹ̀ ti rí pé àwọn ò ṣetán láti lọ máa ṣe kíni, láti lọ máa dìbò fẹ́ tó máa fìyà jẹ àwọn. Bígbà téèyàn ń fọwọ́ ẹ̀ ráyà fúnra rẹ̀ ni. Ẹ tó bá ń dìbò fúnra àwọn yẹn, bígbà tó ń fọwọ́ ẹ̀ ráyà fúnra wọn ni. Àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin, èyí tí Gbàjàbíàmílà tó ń ṣo lórí wọn, mò ń bọ̀ wá sọ fún yín ohun tán láwọn fẹ́ máa ṣòfin lé lórí báyìí, tó bá wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, tán bí sì lé lọ́wọ́, tó jẹ́ pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú bí ìgbé ayé ó ṣe dẹrùn fún àwọn ọmọ Yorùbá àbí ẹnikẹ́ni níbẹ̀ yẹn. Mò ń bọ̀ wá sọ fún yín lọ́sàn-án, lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Ẹ títí dìgbà tí a bá pàdé lọ́sàn-án ẹ̀ní, ẹ má jẹ́ ń dá time, àmọ́ mò ń padà bọ̀. Ó ṣeé ṣe ìgbà tí bá ń lọlé, mò ń padà bọ̀, so mi ní dá time títí dìgbà tá a bá pàdé láṣẹ Èdùmàrè. Ayọ̀ ni màá bá yín. Ẹ rí, ikú ò ní pẹ́ nìkankan nu wa o. Mo wá gbà ládùúrà pé ire owó, ire ọmọ, ire àìkú baálé ọ̀rọ̀ ẹ kó máa bá gbogbo wa gbé o. A ní fọwọ́ wa gbé ọmọ wa sí o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bá mi. Ẹ gbogbo ẹ̀yin ìyá mi gbogbo, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ kú gbogbo ìgbà.
Ẹ máa bá wa spread ẹ̀, ẹ máa sọ fún àwọn èèyàn wípé the only solution, the only ọ̀nà àbáyọ ó ní ilẹ̀ olómìnira ti Yorùbá, eléyìí tá a ti gbà tó ti wà lọ́wọ́ wa yìí. A ti gbà á, kò ń ṣe pé bóyá a máa gbà á, a ti gbà á, a ti gbà á. Èṣù ẹ̀ṣẹ̀ òdẹ̀ nígbà kúrò lọ́wọ́ wa. Ọmọ aráyé, ẹ̀dá èèyàn kankan tá a bí nínú ọkùnrin àbí obìnrin àbí tí a fi ṣẹ́ abẹ bí kò ní gbà kúrò lọ́wọ́ wa. Ikú ò ní gbà kúrò lọ́wọ́ wa. Gbogbo wa lájọ máa ní àsíá òmìnira ilẹ̀ Yorùbá sókè láṣẹ Èdùmàrè. Ẹ nítorí pé kí ni àwọn kan náà ṣe tiwọn, wọ́n gbà á. Gbogbo àwọn ìlú òkè òkun tí gbogbo wa ń lọ tá à ń sá lọ yìí, àwọn náà ń gbà kan, wọ́n jàjà òmìnira, wọ́n gba òmìnira. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tọ́lọ́run dẹ̀ ṣe tó ṣeé ṣe fún wọn tí wọ́n gba tiwọn, àwa náà gba tiwa láṣẹ Èdùmàrè. Níwọ̀n bá àgbà tí ò bá ti sẹ́ni tó lè fọwọ́ bo oòrùn àti òṣùpá pé kí wọ́n má yọ lásìkò tiwọn, ẹnikẹ́ni ò ní fọwọ́ bo ògo ilẹ̀ Yorùbá mọ́lẹ̀ pé kí ilẹ̀ Yorùbá kó má yọ. Nítorí pé kí ni, ẹ̀yin àgbàlagbà lẹ́sọ̀ kò ń ṣe ọ̀fọ̀, wọ́n ní gbọgbọgbọ lọ́wọ́ ń yọ jorí. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ó yọ láṣẹ Èdùmàrè. Ògo ilẹ̀ Yorùbá yóò tàn káàkiri gbogbo àgbáyé láṣẹ Èdùmàrè. Àṣẹ ọ̀run gun o, títí dìgbà tá a tún pàdé. Ire o. Èmi Mike Ọlá Ifágúgù ni mò ń kí yín pé ó dàbọ̀.